Synchro system. Agbẹ́ta náà dànù, àtúgbẹ́ tuntun dé. Agbẹ́ta náà dànù, àtúgbẹ́ tuntun dé. Ijó tuntun ni, ìlú tuntun, orin tuntun, látọwọ́ mara láyé. Bó bá fẹ́ jó synchro system ṣóun gbọ́. Tó bá fẹ́ jó synchro system ṣóun gbọ́ mi o. Ọ̀rẹ́ kò dúró lójú kan ṣóun gbọ́. Bó bá ti dúró lójú kan ni. Kò kọjú sí ìyàwó ẹ, kí ìyàwó ẹ kó kọjú sí ẹ. Kò bá láya tàbí tó bá ti lọ́kọ, kó kọjú sí Sànnílọ́lá. Kò dúró lójú kan ni o.
Mo kí wa kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì yìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, Arúgbó Ṣògeri, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ tí a máa ń ti ara yín ẹ mu omi ọgbọ́n, nítorí kí àwọn ọ̀dọ́ wa òde ìwò yìí kán lè mọ bí ilé ayé ṣe ń lọ, kán lè mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí kò tọ́ ẹ̀, nítorí tán bá ń rí pé lóòótọ́ lẹ́yìn náà ṣògeri, tán rí pé lóòótọ́ làkísà tí náà lògbà rí ẹ tí ẹ sì ṣí lò, wọ́n á ti pa bẹ̀, wọ́n á máa ní ẹ̀kọ́ kan àbí méjì tí a máa jẹ́ àtọ́nisọ́nà fún àwọn náà. Orúkọ mi Ọlábísí Àlàdé Bello, ẹ̀ mú kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí àkọ́tún ètò yìí, Arúgbó Ṣògeri. Lóòrèkóòrè lẹ́rí pé a máa ń lọ bá àwọn bàbá, àwọn ìyá ẹ̀ ni a máa ń gbà kálẹ̀ wọn ká gbọ́ báwo ni wọ́n ṣe ṣògeri, ṣé lóòótọ́ tiẹ̀ ni arúgbó ṣògeri? Tó wáyé pé bẹ́ẹ̀ lóòótọ́ larúgbó ṣògeri, báwo ni wọ́n ṣe ṣe, báwo ni wọ́n ṣe lògbà tí wọ́n fi bọ ọmọlúàbí wọn jẹ́ nípa ara mímú, nípa ìbára ẹni sọ̀rọ̀, nípa bí a ṣe ń gbé ìgbé tó ìgbé àlàáfíà láwùjọ. Ohun tí ètò yìí tó dálé lórí nìyẹn. Bá a ti máa ń ṣe alálejò, wọ́n bá a sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kí n tó nọ̀mbẹ́, kí n tó sọ pé ta làlejò wa, kí n tó ṣí aṣọ lójú eégún àlejò ta ní lọ́jọ́ tòní, jẹ́ kí n dókè lọ́hùn. Tí n bá padà dé, ètò á máa tẹ̀síwájú.
Kò rọra gba àwọn ẹ méjì bọ̀ síwájú, bẹ́ẹ̀ ní fẹ́ gbàdúrà. Kò lọ rántí pé láti orí yẹn títí lọ fi dé bàdí, bí yẹn dúró wá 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 wá. Àní pẹ́ láti rí bàdí yẹn títí lọ fi désàlẹ̀ rẹsẹ̀, kí yẹn máa bá rí ìlú ṣiṣẹ́ wá jó sọ́tún, kó ti jó sósì, kó jó sọ́tún, kó tún jó sósì. O lè gbé yá tó bá fẹ́ lọ́tún lósì lọ́tún lósì lọ́tún lósì lọ́tún lósì. O lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó bá ń fẹ́ o. Ìyẹn ni synchro system. Ẹ máa jó. Synchro system. Ẹ máa jó. Synchro system. Ẹ máa jó. You see, what I'm trying to say here is just to explain to you how we're going to dance to this music. And what you need to do, I know it's hot, but you face your lady and let your lady face you.
If you have none, don't worry yourself. Just face me. All what you need to do, stay where you are and fold your hands in front of you this way.
Tó gẹ́gẹ́ bí mo ti wí ní ìbẹ̀rẹ̀ ètò yìí, mo ní a ní àlejò. Ẹ̀yin náà ẹ ti mọ̀ pé àlè ṣe ká má ṣaláì ní àlejò. Àlejò tá a gbé wá lọ́jọ́ tòní, ẹ̀wọ̀n ìyá wa ni wọ́n. Ẹ náà mọ̀ pé wọn tá a máa ń gbé wá, àwa náà a kì í hèrà tí kò lọ́mọ́nú. Wọn tá à ń gbé wá, àwọn tán ti rí ìrí ayé tí wọ́n ti lògbà rí, tí wọ́n sì lò dáradára la sábà máa ń gbá lórí ètò yìí. Wọ́n á sì bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n bá wa sọ, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ pọ̀ tí wọ́n bá wa sọ. Ká lọ darapọ̀ mọ́ àlejò wa, àwọn ni Díákónì Comfort Oyèníkẹ́ Àyà Adémúyìwá. Bẹ́ẹ̀ náà ni o, ẹ̀ ṣorúkọ yẹn gbọ́, Díákónì Comfort Oyèníkẹ́ Àyà Adémúyìwá. Wọ́n lábàá lálejò lórí ètò Arúgbó Ṣògèrè tọ̀tẹ̀ yìí. Ẹ jẹ́ ká fẹ̀yìntì, ká farabalẹ̀, ká gbọ́ gbogbo ohun tí wọ́n fẹ́ bá wa sọ. Mọ̀ pé tá a bá fi máa padà dé, ẹ̀kọ́ kan àbí méjì á ti hàn sí wa. Ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wa, tẹ́ jẹ́ bàbá wa, àrínú ọ̀rọ̀ tí wọ́n sọ tẹ́yìn náà máa jẹ́rìí sí pé lóòótọ́ bí ó ṣe rí nìyẹn. Àtàsì jẹ́ ọ̀dọ́ náà tí a máa ń sábà máa wo ètò yìí, àná àárí tiwa múnú ẹ̀, àfi mọ̀ pé báyìí ló ṣe ẹ̀ka ṣe tá a bá fẹ́ ní ìgbésí ayé tó fi ní lọ́kàn balẹ̀ ní àwùjọ wa. Ẹ jẹ́ ká máa bẹ́tò náà bọ̀.
Èmi náà ni Comfort Oyèníkẹ́ aya Adémúyìwá, ẹni tá a bí ní ìlú Àrà tó jẹ́ Ọ̀ṣun State. Mo wá lọ́kọ ní ìlú Ìrágbérí, Ọ̀ṣun State náà ni. Nígbà tó ń tó àkókò, iṣẹ́ tí mo sì yàn láàyò òun náà ni iṣẹ́ ká fúnni lábẹ́rẹ́, ká fúnni lóògùn tí í ṣe nursing. Nígbà tá a ti ṣiṣẹ́ yẹn for 35 years and age of 60 years, mo wá rìtáyà ní 203 pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run sì ń keep wa going látìgbà yẹn títí di àkókò yìí. Òótọ́ ni arúgbó sògèrè, ṣùgbọ́n gẹ́gẹ́ bí kó tó di pé èèyàn di arúgbó, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ àwa nígbà tí a wà ní kékeré, á wẹ̀, ìwẹ̀ yẹn ó pọn dandan. Nígbà yẹn kíní ló tiẹ̀ wà ńgbà yẹn, kíjìpá àti wọ́n á ṣe ìlábìrì kan fún àwa ńlá máa ń wọ̀. Láyé ìgbà yẹn kò sí pátá, kò sí nǹkan kan, wọ́n kàn rán aṣọ yẹn, tẹ́rù ni wọ́n è rán aṣọ yẹn tí wọ́n ó fi fún wa táwa máa so mọ́ ara pẹ̀lú aṣọ tí a gbé wọ̀. Lẹ́yìn ìgbà bá ṣe yẹn, tá a bá wá fẹ́ jáde tàbí lọ church, á kun mọ́jú la máa ń kùn gbà yẹn. Lẹ́yìn ìgbà bá wẹ̀ tán, àdí àgbọn la sì ń fi ń para. Tá a bá fàdí àgbọn para, á kùn mọ́jú. Tàbí ńgbà yẹn, ẹni tí ò bá ládìí àgbà àdí àgbọn, àwọn òbí wa wọ́n máa ń ní kinní kan kòkó báyìí kékeré, wọ́n á da osùn sí i. Osùn yẹn ńlá fi máa para, ó sì máa mú ara dán. Nígbà yẹn, á wàá kun àtíkè mọ́jú, á wà máa lọ ṣọ́ọ̀ṣì. Kò sí pé à ń tọ́ ètè, àwa ò mọ tí jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn. So a sì rí i pé ara wa ń dán, a sì wọṣọ. Aṣọ tá a sì wọ̀ kò ní jẹ́ èyí tí ó fi ara èèyàn sílẹ̀. Aṣọ tí ó bo gbogbo ẹ̀yà ara wa ni. Bó ṣe bùbá, bùbá tó dára náà la wọ̀. Bó sì ṣe gown la fẹ́ wọ̀, àwa tá à ń lọ iléèwé, wọ́n ó rí i pé gown wa kò fò, ó jẹ́ èyí tó balẹ̀ tí ò ní fi ara wa hàn. Nígbà tá a sì ń dàgbà, tá a di ọ̀dọ́mọbìnrin, tó di wípé àkókò ń tó fún wa láti yàn, àwọn òbí wa náà tún ń continue, wọ́n ń tẹ̀síwájú láti gbàdúrà fún wa, láti bá wa sọ̀rọ̀ wípé obìnrin tí ó bá jáde o, a gbọ́dọ̀ wọ aṣọ tí ó fi ara sílẹ̀, a sì gbọ́dọ̀ ṣe Kọjá ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí. Àwọn bàbá wa àti àwọn màmá wa, wọ́n kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run wípé gbogbo ohun tá a bá ṣe kó jẹ́ fún èyí tí inú Ọlọ́run ó dùn sí. So a gbọ́dọ̀ wọṣọ tí ò ní bá tínú Ọlọ́run ò ní dùn sí. A gbọ́dọ̀ kíìpù ara wa. Nígbà tá a wá ń jẹ́ ọmọge yẹn náà ni ẹ rí i pé nígbà tí a bá ń kun mọ́jú, tá à ń fi nǹkan para, ara wa ń dán, ẹwà Olúwa ó sì wà lára wa ńgbà yẹn. So ọkùnrin tó bá sì fẹ́ tó náà jẹ́ ọmọ Ọlọ́run tí ò ń ṣe àwọn ọmọ ayé, á rí wípé ẹni ní ẹwà, ẹwà Ọlọ́run yẹn gan ìní kókó tó sì wà lára wa ńgbà yẹn, tí àwọn ọkùnrin sì ń wò mọ́ wa lára kó tó di pé àwa yàn ẹni tí Ọlọ́run ní ká yàn. Nígbà tá a sì yàn, tá à ń tẹ̀síwájú, a tún tẹ̀síwájú láti máa wọṣọ tó dára, tó sì bo ìhòhò wa, tí è ṣe pé èyí tí ó fara wa sílẹ̀. Ìgbà yẹn tá a wá ṣe ìgbéyàwó la tó mọ̀ pé èèyàn tiẹ̀ ń ra cream, torí kò sí owó fún àwọn bàbá wa láti máa ra cream, máa ra gbogbo tá à ń rà ní òde òní. Ṣùgbọ́n àdí àgbọn àti osùn yẹn la máa ń lò ńgbà yẹn. Ṣùgbọ́n ńgbà tá a wà náà dàgbà, tá a tójú bọ́, a rí i pé body cream ó wà tó máa ń mú ara dán, ìyẹn tí a máa ń lò nígbà yẹn. Tá a wá pa àdí àgbọn tì, a pa kò tiẹ̀ sósùn mọ́ gan ńgbà yẹn. A wá ń lo body cream, à ń lo hair cream, ó tán. Lákòókò tiwa, àwọn ò mọ tí jẹ́ ká kun ètè, ká kun ojú, ju pé ká wá lo powder fẹ́rẹ́fẹ́rẹ́, ká sì wọ aṣọ tó dára tí ó sì bo ìhòòhò wa. Ìgbà mìíràn àwọn òbí wa wọ́n á ní ká mú wọ́n lo tìróǹgbà yẹn. Nígbà táwa sì jẹ́ ọmọge tá à ń ṣe irun, àkọ́kọ́ èmi ò kọ́kọ́ ṣe irun nítorí pé àwọn òbí mi tiẹ̀, màmá mi tètè kú, so bàbá mi nìkan ló ń tọ́ mi. Kò sì sí owó débi wípé màá máa lọ ilé onídìrí, màá máa kórun, màá máa ṣe. Mo gé irun mi ni. Mo wá gé irun tí mò ń gé yẹn, wọ́n tún sọ fún mi wípé á fún mi ní time láti ka ìwé mi, láti kọjú mọ́ ìwé mi. Èmi ò ṣerun nígbà tí mo sì jẹ́ ọmọge. Ìgbà tí mo wẹ́ẹ̀dì tán ni mo tó ń ṣe irun. Irun tí mo wá ń ṣe kò ju wípé kí n dì í, kí n di èyí tí wọ́n máa ń fi ọwọ́ dì, tàbí kí n kó, tàbí kí n yà á bó bá ṣe wù mí ni mo máa ń ṣe irun mi. Ìgbà yẹn ni a máa ń ṣe kọ̀ǹkọ̀sọ̀, àdìmọ́lẹ̀, kọjú sí ọ̀tún, kọjú sósì nígbà yẹn. So ẹ̀ẹ̀kan ní tí mo bá wọn wípé mo ṣe irun rí, ẹ̀ẹ̀kan yẹn ó wá dàbí wípé ọ̀rẹ́ mi kan náà ló ní ká ṣe irun. Ó wá ra kóòmù tí wọ́n fi máa ń tìbọná, tí wọ́n fi máa ń ṣe irun. So ìgbà tá a wá ṣe, mo wá rí i pé àà, kí leléyìí, èmi ò gé, èmi ò jó irun níná mọ́ o. So ẹ̀ẹ̀kan yẹn ni mo ṣe, and the first and the last ni. So irun mi ó wà bákan náà. Ìgbà tí wíìgì dé, tí wọ́n máa ń gbé wíìgì sórí, wọ́n ti fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa wípé ẹwà wa kó jẹ́ èyí tí Ọlọ́run, tínú Ọlọ́run ó dùn sí. Wíìgì yìí orí olórí ni, irun olórun, irun onírun ni. So èmi ti gbà wípé kò ní kàn mí lórí. Ọlọ́run sì wá ràn mí lọ́wọ́, wíìgì yẹn kò kàn mí lórí.
Pé débi pé mi gbé sórí. Ẹwà Olúwa ló tó fún wa. Kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ mọ́ tún add nǹkan mìíràn sí bí Ọlọ́run ṣe dá wa. So àtìgbà yẹn kí n kórun ni, kí n dirun. Lásìkò tiwa ojú ò tiẹ̀ tí ì là rárá. Débi wípé èèyàn ò ní òun bóra. Gbogbo àwọn ọ̀rẹ́ wa, àwa tá a dúdú, adúdú náà ni. A máa ń pe àwọn kan ní adúmọ̀ọ́dán. Bó o bá ṣe dúdú tó ń sì ń keep ara ẹ pẹ̀lú ìtọ́jú, ara ni ó máa dán sí ni, ó sì máa lẹ́wà sí ni. So kò sí irú pé à ń bóra tàbí à ń tọ́ ètè, à ń tọ́ ẹnu nígbà yẹn, kò sí. Oge táwọn èèyàn ṣe ń gbà yẹn kò ju pé bá ẹ lẹ́ẹ̀dì dúdú bá yẹn, àwọn kan máa ń fi sí péńpéjú, ó tán. Wọ́n kàn fi sí ibí, wọ́n á tọ̀ síbí, ó tán. A sì kún mọ́jú wa, a sì ń lọ nìyẹn. Kò sí à ń bóra o, kò sì sí à ń kun ètè nígbà yẹn. Ìgbà yẹn èékánná wa gan ká gé kó wọlẹ̀ ni. Kò sí pé à ń kun péǹtì mọ́ ọwọ́, péǹtì oríṣiríṣi tí wọ́n ń kun sìn rárá o. Àìsí lo èékánná tí wọ́n kàn ń tà nísìn tí wọ́n ó fi bọwọ́, tàbí hair lead tí wọ́n ń tà tí wọ́n ó fi bọ ojú, kò sí gbogbo yẹn ńgbà yẹn. Ojú wa ò tí ì là débẹ̀. Bọ́lọ́run ṣe dá wa, bẹ́ẹ̀ náà sì ni à ń tọ́jú ara wa. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Ẹwà Olúwa ó sì wà lára wa. Even títí di ìsìn, ẹwà Jésù ń bẹ lára wa. Ṣé ẹ rí gbò ó ti di pé wọ́n ń kọ̀yàn nílà ní kinní yẹn ti wà tí àwọn ìyá wa ti ń ṣe. Oge tí wọ́n ń ṣe ń gbà yẹn nu. Wọ́n á sọ ojú, wọ́n á kọ apá. Èmi náà sì bá wọn láǹfààní láti ṣe apá báyìí. Wọ́n ní oge ni. Àwọn kan tiẹ̀ kọrúkọ wọn sí ọwọ́ báyìí. Wọ́n á ya oríṣiríṣi àwòrán, wọ́n á kọ sí àyà wọn, wọ́n á kọ sí ikùn wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbà yẹn, àwọn òbí wa ni, nítorí pé nígbà tí wọ́n ń kọlà fún wa yẹn, wọ́n ní kí wọ́n lè dá ọmọ mọ̀ láàárín ẹrú. Nígbà yẹn ni wọ́n ṣe ń kọ ilà fún wa àti tí wọ́n ti ń sọ apá yẹn. Àwa kọlà, gbogbo ara mi gan ló kún fún ilà àti ikùn àti gbogbo ẹ̀ ni wọ́n kọlà sí ńgbà yẹn. Gbogbo ìdílé wa ni o. Àwa irú èjì mi, àwọn tó tún tẹ̀lé àwa wọ́n kọlà. Àwọn ìran kẹta lọ́lọ́run wá yọ tí wọ́n kọlà mọ́. Nígbà bàbá bàbá wa ti kú, tọ́lọ́run wá sèfù àwọn. Àwọn náà sì wọ́n máa ń dúpẹ́ ni pé àwọn ò kọlà bí àwọn mọ́mí o. Àwa náà sì dúpẹ́ pé àwa tá a kọlà o, àwa ò mọ̀ kú o. Ọlọ́mọ dá wa sí fún ògo rẹ̀ ni o. Nígbà yẹn, nítorí pé àwọn bàbá wa wọ́n mú wa mọ Ọlọ́run. So ìwà Kristi tó wà nù wa. A ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé a jọ máa ń move láwọn ọkùnrin ni, tí wọ́n jẹ́ bí ẹbí wa. Ẹ̀gbọ́n mi kan gan dìsìn dìsìn, àwọn bíi mẹ́ta la sì máa ń move. Òun gan wá pè mí ní sometime pé, "Ah, Oyèníkẹ́, àṣé 20 children lóòótọ́ lòwe tí wọ́n máa ń pa pé 20 children cannot move for 20 years." Torí pé a so close, tá a bá ríra wa ńjọ́ kan, àti gbà pé a wà láyé. Ẹ̀gbọ́n sì ni, àwa sọ di ọ̀rẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn kan tá a jọ wà ní class, a move mọ́ra. Tí ẹ ní wípé òun ló máa ń bá mi kọ note, kì í sì ṣe pé ó fẹ́ fẹ́ mi. A kàn move mọ́ra, a kàn jọ like ara wa. Even èmi àti ẹ̀, Ó wá ran àwọn òbí wa, ó ran bàbá mi, ó ran bàbá tiẹ̀ náà, tó jẹ́ pé bàbá mi gan ó máa ń wá lọ Ògbómọ̀ṣọ́ tó ṣe gbogbo ẹ̀ mí pé àwa ti di bíi family, a sì jọ movement wa ló fà á. So tí ẹni yẹn bá dé àárín wa báyìí, tá a bá dé class, tẹ́ ẹ bá ní nǹkan kan tó ń dùn yín nínú, tẹ́ ẹ banújẹ́ dé class, tẹ́ ẹ bá ti wọ class báyìí, tí Báyọ̀ bá gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀, ẹ rẹ́rìn-ín, ẹ gbàgbé gbogbo ntò ìbìnújẹ́ yẹn, torí pé òun funny. Ọlọ́run kàn dá bẹ́ẹ̀, ó funny, ó sì máa ń help èèyàn. Bí wò bá lè kọ note ẹ̀, á ní gbé wá, jẹ́ kí n bọ̀ kọ note ẹ̀. So èmi àwọn yẹn, group yẹn, a move dáadáa títí di time tí mo wed. Gbogbo wa sì move pẹ̀lú ara wa. Mo mọ family ẹ̀, mo mọ ìyàwó ẹ̀, òun náà mọ tèmi. Gbogbo wa a fira wa sílẹ̀, tá a máa ń bára wa lò papọ̀, a máa ń bára wa ṣe papọ̀, a máa ń ranra wa lọ́wọ́. Ó wá ran àwọn òbí wa náà, àwọn òbí wa náà wá kọ́ mi. Jọ́kan bàbá mi tó sick, tó wá wá Báyọ̀ lọ Ògbómọ̀ṣọ́, ní Báyọ̀ bá gbà sílẹ̀, ó bá mi tọ́jú bàbá mi, ó ṣe gbogbo ẹ̀. Kò sí pé àti ẹ̀rí ìhòòhò ara wa rí. Gbogbo àwọn yẹn pátápátá títí olúkálùkù fi wed, tèmi náà fi wed, kò sẹ́ni àdẹ̀ kọnu síra wa pé a fẹ́ra wa. A kàn jọ ń ranra wa lọ́wọ́ ni, bóyá nípa education, nípa ìmọ̀ràn, nípa ká múnú èèyàn dùn. Tínú ẹ bá bàjẹ́ báyìí, tó bá wọlé báyìí, ẹ ní mọ̀gbà tí gbogbo ìbànújẹ́ yẹn ó lọ. Ọlọ́run sò fún lẹ́bùn yẹn. So bí a ṣe ṣe títí àfi marry nìyẹn, kó tó di pé àwa rí ẹni tí a fẹ́. Láyé ìgbà yẹn, nígbà táwa ti tó ojúbọ tá a fẹ́ lọ́kọ, bàbá mi ti pè mí gúnlẹ̀, èmi làkọ́bí wọn. Ó wá pè mí gúnlẹ̀ pé tí ń bá lọ́kọ o, mi gbọ́dọ̀ fún ẹni yẹn lésì títí màá fi sọ fóun. Mi gbọ́dọ̀ sọ pé yes kó tó di pé mo sọ fóun. Mo wá bi wọ́n pé kí nìdí? Ló wá dáhùn wípé ìdí ni wípé àwọn ò fẹ́ kí n ṣìyàn, àwọn ò fẹ́ kí n lọ ilé burúkú, pé àwọn ilé mìíràn ń bẹ tí ò da, tí èèyàn tọ́mọ èèyàn bá fẹ́ wọbẹ̀, tí ìgbé ayé inú ilé yẹn tí ó kó bá ọmọ. Then bàbá mi tún pè mí pé àwọn ò fẹ́ kí n lọ́kọ ní ìlú ibòmíì. Mo ní kí ló dé? Ló wá ní rárá, pé ṣebí èmi nìkan lobìnrin, èmi làkọ́bí, pé tí nǹkan kan bá ṣe òun, pé mo gbọ́dọ̀ wà round, èmi ní ìmọ̀ nípa ìtọ́jú òun. Mo wá sọ fún bàbá pé kò rí bẹ́ẹ̀ o, mọ́ sọ bẹ́ẹ̀ o, ibi Ọlọ́run bá ti ní yàn ni màá ti yan o. Mọ́ sọ pé mi gbọ́dọ̀ lọ́kọ ní, mi gbọ́dọ̀ níyàwó lára o, àbí mi gbọ́dọ̀ lọ́kọ lára o. Ibi Ọlọ́run bá ti yàn fún mi, ibẹ̀ ni màá ti yàn. Then ẹni tọ́lọ́run bá ní kí n fẹ́, òun náà ni màá fẹ́. Ọlọ́run ni o. Mo wá sọ fún wọn bẹ́ẹ̀. Nígbà wọ́n wá rí ẹnìkan tó jẹ́ ọmọ àrà tó wá ń close mọ́ mi, bàbá mi náà wá fura wípé ẹni tí ń súnmọ́ yìí o, kò sọ́nà ń bẹ̀ o, má fẹ́ o. Mo ní kí ló dé? Ó wá ní rárá. Ó ní ìdí ni pé nínú ilé wọn, wọ́n ní ọ̀bẹ kan tíyàwó bá wọlé, tí wọ́n bá ti fi bu iṣu fún un, pé ìyàwó yẹn ò ní rìn dáadáa, yóò máa rìnrìn ìdọ̀tí ni. Mo ní tèmi yàtọ̀, mo lémi kàwé, mo lẹ́mi mo sì fẹ́ fẹ́ kàwé. Bàbá mi ní ò rí bẹ́ẹ̀ o. Mo ní ó dáa bàbá, ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbàdúrà.
Ẹ já mọ́ gbàdúrà tọ̀ pé ẹni tí mo fẹ́ fẹ́, èmi náà sì ń sọ fọ́lọ́run, tó bá jẹ́ pé kì í ṣe ọ̀nà mi, k'Olúwa pín wa níyà. Ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀ fọ́lọ́run fún mi pé tọ́mọ ẹni tó fẹ́ fẹ́ o, tí ẹ bá ti ṣe lé tó fẹ́ lọ ní, ẹ pín wọn níyà. Bí Ọlọ́run ṣe wá ṣe nígbà tí a wá ń gbàdúrà tá à ń ṣe, ẹni yẹn wá ṣàṣìṣe kan. Ìyẹn máà tí mo fẹ́ fẹ́ yẹn, ó wá ṣàṣìṣe. Àṣìṣe tó ṣe yẹn, ó wá hàn, ó hàn sí mi, ó hàn sí gbogbo àwọn aráàlú wa. Ah! Ni bàbá mi wá sọ pé ṣé mo rí báyìí? Mo ní ṣé ẹ rí pé àdúrà wa ló gbà. Nígbà tí mo ní ká máa gbàdúrà, ẹ má jà wípé lágbájá báyìí ni. Ọlọ́run nìkan ló lè yàn fún yàn. Nítorí pé Ọlọ́run ò fẹ́ kí n lọ rí wàhálà ló sì jẹ́ kí ẹni yìí ṣàṣìṣe. Àwọn bàbá wa láyé ijọ́ yẹn, wọ́n á fẹ́ kó sọ fún wọn. Dẹ̀ ẹni tí mo wá fẹ́ gangan, not knowing, nígbà bàbá mi rí i pé movement wa pọ̀, bàbá mi ti wá yan èèyàn sí ilé wọn. Ó wá ń wádìí, ìyẹn jẹ́ bí ẹ̀gbọ́n mi nílùú yẹn, nílùú Ìrágbérí. Ó ti ní kó wádìí ilé wọn, kó wádìí kárátà ẹni tí mo fẹ́ fẹ́ yẹn. Èmi ò mọ̀. Bàbá mi ti ń ṣe iṣẹ́ yẹn lábẹ́lẹ̀. So wọ́n ní n tí àwọn gbọ́dọ̀ ṣe nìyẹn pé kí ọmọ àwọn kó má bàa ṣíléyà. So wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ fáwa. Ṣùgbọ́n láyé ìsìn kò sí irú ẹ̀ mọ́. Olúkálùkù ni ó yàn bí Ọlọ́run bá ṣe ní kó yàn. Gẹ́gẹ́ bí àwọn ọmọ wa ṣe ń ṣe lóde òní nípa ti ètò ìgbéyàwó, àṣemọ́sọ́nà pé àwọn míì wọn gbórí dúró, wọn gba ẹ̀kọ́ tí wọ́n fi súré lọ ilé ọkọ. Ẹlòmíì gan tó súré lọ ilé ọkọ kò mọ bí wọ́n ṣe tẹ̀bà, débi pé kò mọ ọ̀kàrú, kò mọ bí wọ́n ṣe gbálẹ̀, kò mọ bí wọ́n ṣe tọ́jú ilé, kò sì mọ bí wọ́n ṣe tọ́jú ọkọ. Ó kàn gbọ́ pé wọ́n ń lọ ilé ọkọ ni. Ọkùnrin míì náà sì gbọ́ pé wọ́n níyàwó ni, kò mọ bí wọ́n ṣe tọ́jú ìyàwó láwọn òde òní, torí pé wọ́n gba ẹ̀kọ́, wọ́n ní experience, wọ́n ní àfojúsùn kankan pé àá bí lágbájá ìṣe nínú ilé wọn. Èèyàn máa ń wòyàn, àwọn òbí wa, they are there for ká wò wọ́n kí wọ́n jẹ́ àpẹẹrẹ fún wa bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ìyàwó wọn, bí àwọn àbúrò, bí àwọn ẹ̀gbọ́n gbogbo ṣe ń ṣe, èèyàn máa ń rí ẹ̀kọ́ kọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ìsìn, bí wọ́n bá ti lè kàwé gbùrùgbùrùgbùrù tí wọ́n sáàfù tán, ẹlòmíì tí ẹ̀ sáàfù, wọ́n ó máa wá ọ̀nà tí wọ́n ó fi lọ́kọ ni. Bí wọ́n bá sì délé ọkọ gan, wọn ò ní ṣe dáadáa torí pé wọ́n gba ẹ̀kọ́, wọ́n gba ìtọ́ni, wọ́n gba ẹ̀kọ́, wọ́n sì gba ìyànjú lọ́dọ̀ àwọn òbí wọn. Ẹlòmíì ò tiẹ̀ gbọ́ àdúrà lẹ́nu òbí, torí tí mò ń sọ yìí ó ṣe pàtàkì fún àwọn ọmọ. Ẹlòmíì ò dúró gba àdúrà, kò gba ire lẹ́nu òbí rẹ̀ kó tó súré lọ ilé ọkọ. Èyí tó sì ṣe pàtàkì nìyẹn pé ìrìn àjò tuntun tó ń lọ yìí o, kóbi ó súre, kọ́lọ̀ náà wá fi àṣẹ sí ire ni ìyàtọ̀ tó wà. Ọ̀pọ̀lọpọ̀ náà ni ilé wọn sì ń dàrú tí ilé ò dúró nígbà tí ò ní ẹ̀kọ́, tí ò ní ìhùwàsí kankan nílé ọkọ. Ẹlòmíì bó bá ti ń wẹ́ẹ̀dì tán tàbí wọ́n bímọ àkọ́kọ́, ìgbà yẹn ni ilé wọn ni ò ní dúró mọ́, ni ó máa yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Òbí náà nípa lórí ẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ. Òbí mi ò kọ́ ọmọ, òbí mi gan ń ti àwọn ọmọ ẹ̀ sí wàhálà, ìdààmú tí wọ́n ò ní nílé ọkọ. Ńgbò òbí bá dáhùn tó bá ní Onímọ́tò ni o fẹ́ o. Má fẹ́ ẹni tí ò ní mọ́tò o. Ìkan ti ṣẹlẹ̀ lójú mi dáadáa pé àwọn tó ti ṣetán ọbẹ̀ tó ti jiná ni kó lọ wá. Má fẹ́ ẹni tẹ́ ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe ọbẹ̀. Ṣé mọ̀ pé òbí ti lọ́wọ́ sí i tí ò dára nínú ìdílé yẹn. Ọmọ náà tí ó sì gbójú sókè sí nìyẹn. Àwọn tó ti ṣetán, àwọn sugar daddy, àwọn ọmọ ìsìn yahoo yahoo tí wọ́n kàn ní mọ́tò, tí wọn ò mọ bí mọ́tò ṣe wá, tí wọ́n ń kó ọrọ̀ jọ láì nídìí, ọrọ̀ tí Ọlọ́run ò fọwọ́ sí. Ńgbò bá wá wọrú ilé bẹ́ẹ̀ ni ó di wàhálà. Òbí àtàwọn ọmọ ìsìn ni wọ́n ní ọwọ́ sí pé tí ilé wọn ò bá dúró ká wo ohun tí àwọn òbí kọ́ wọn. Ṣùgbọ́n òbí tó kọ́yàn ní ọ̀rọ̀ Ọlọ́run, tó sì kọ́yàn ní ìlànà Ọlọ́run, kò ní fẹ́ kí ó bọ́ sí ọwọ́ àwọn pé mo lówó, ẹni ó lówó ni kó lọ fẹ́, kò ní ṣe bẹ́ẹ̀. Kọ́lọ́run ràn wá lọ́wọ́, kó bá wa wà pẹ̀lú àwọn ọmọ náà tí wọ́n bá sì mọ Ọlọ́run, wọn à ní súrí ọrọ̀ ayé. Wọn ó mọ̀ pé ẹni táwọn ó fẹ́, ẹni táwọn ó jọ máa bọ́ Ọlọ́run rìn ni, táwọn ó jọ máa ṣe déédéé pẹ̀lú ìwàláàyè Ọlọ́run. Èmi náà ni Deaconess Diakoni Comfort Oyenike Adémúyìwá.
Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Ṣe pé àwọn ìyá wa Diakoni Comfort Oyèníkẹ́ Adéwùyí wọ́n sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹni bí wọ́n ti mọ́rọ̀ wá, wọ́n tó ẹ̀tún wá jẹ́ ẹni tó kàwé, torí tá a bá ní ká tiẹ̀ sọ pé tayé òde òní, tá a bá sọ pé torójú ò tí ì là láyé ìgbà tiwọn, gẹ́gẹ́ bí àwọn ọmọ òde ìwé ṣe máa ń sọ, tá a bá sọ pé báyìí lè ṣe kó rí, báyìí ni tọ́ ń ṣe kó rí, wọ́n lè sọ pé ńgbà yẹn ojú dúdú ni. Ṣé ẹ rí pé àlejò wa wọ́n tiẹ̀ kàwé, wọ́n kàwé, wọ́n nímọ̀ nípa nǹkan tí wọ́n ń bá wa sọ. Ṣe pé wọ́n yànnàná ọ̀rọ̀ náà, wọ́n mú lẹ́sẹẹsẹ láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa irun ṣíṣe, ipa irun kíkó. Ẹ wo ọdún tí wọ́n sọ pé àwọn náà tó bẹ̀ sí ní kóru. Wọ́n mẹ́nu bà wig, tán sọ pé irun onírun ni, pé àwọn tiẹ̀ gbìyànjú láti rí pé àwọn ò lóore ọ̀fẹ́ láti bá wọn lo wig, lo ohun tá à ń pè ní wig. Bẹ́ẹ̀ náà sì ni Ọlọ́run sì gbàkóso fún wọn, wọn ò lóore ọ̀fẹ́ láti lo wig. Ẹ wo wọ́n sọ̀rọ̀ nípa bí a ti ń fẹ́ ọkọ láyé ìgbà tiwọn. Gbogbo ìwádìí táwọn òbí wa máa ṣe, lẹ́yìn tí wọ́n tún máa ṣèwádìí, wọ́n á tún fi síwájú Ọlọ́run, wọ́n á ṣàdúrà lórí ẹ̀, Ọlọ́run á sì tọ́ wọn sọ́nà. Èyí ló jẹ́ kán mẹ́nubà pé àwọn ọmọ wa lóde òní, ibùgbé ọkọ wọn, ilé ọkọ wọn kì í sábà ń tùbà, kì í sábà tùṣẹ́. Ọkọ àtìyàwó wọn á fẹ́ra wọn, lẹ́yìn ọmọ kan àbí méjì wọn á túká, tí kì í ṣe ohun tó ń bójú mu. Wọ́n wá wò pé tá a bá ní ká bẹ́ràn wí, à ń láti bẹ́ràn wí. Púpọ̀ eléyìí náà ó ṣe látọwọ́ àwọn òbí, nítorí pé kí ni ọ̀pọ̀ òbí pàápàá la fún ọmọ yìí ní ìdánilẹ́kọ̀ọ́ tó tó. Wọn tá a sì lóore ọ̀fẹ́ láti fún ìdánilẹ́kọ̀ọ́, púpọ̀ wọn ò lóore ọ̀fẹ́, àbí àwọn gan wọn ò ṣera wọn láǹfààní láti lè gba ẹ̀kọ́ látọ̀dọ̀ òbí kó tó di pé wọ́n ń bẹ ọmọ ọkọ pé àwọn náà di èrò ilé ọkọ. Ẹ̀bọ̀n tí wọ́n sọ, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ló wà lọ́ọ̀dẹ ọkọ tí ò tiẹ̀ lè tẹ̀bà. Ọ̀pọ̀ ìyàwó ló wà lọ́ọ̀dẹ ọkọ tí ò tiẹ̀ mọ̀ pé à ń jí làárọ̀, à ń gbálẹ̀ ni, àbí àpọ́nlé báyìí là ń fún àwọn ẹbí ọkọ, àwọn ọ̀rẹ́ ọkọ. Bẹ́ẹ̀ sì ní ẹ̀yin àbábọ̀ ẹ sọ pé ilé báyìí là á ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ó fi hàn pé tílé gan pàápàá bá ti mẹ́hẹ, táwọn òbí ò bá ti ṣe ohun tó tọ́ fún àwọn ọmọdé yìí, ibi tí wọ́n fẹ́ gbà kò ní sọ́nà ńbẹ̀. Ló fi jẹ́ pé àtọ̀tún àti òsì ni ìyá wa ni wọ́n mẹ́nubà, wọ́n mẹ́nubà àwọn ọmọ, wọ́n sì wọ́n mẹ́nubà àwọn òbí. Ẹ̀rí pé ọ̀rọ̀ náà pọ̀ ńbẹ̀. Kí la fẹ́ mú yọ lórí ètò yìí lónìí ni pé bó ti wù kó rí, ẹ ti rọ̀rọ̀ kan àbí méjì, ẹ ti múnú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa, ẹ ti rí tó jẹ́ òdodo ọ̀rọ̀ nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́kùnrin, wọ́n jẹ́ kí wa sọ pé kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni a fẹ́ ní ọrọ̀ ayé, a fẹ́ lówó, a fẹ́ gun mọ́tò. Àtẹ̀yìn òbí ìyá tẹ́ máa sọ pé ọmọ yín obìnrin ẹ kò gbọ́dọ̀ lọ fẹ́ ẹni tí ò tí ì rí ṣe o, ẹni tó lo mọ́tò ni kó lọ fẹ́ o. Náà ọmọ tẹ́ ẹ̀ mọbi tí wọ́n ti rí ọrọ̀ ìgbésí ayé, Ẹ ti àwọn ọmọ wa, ẹ tì wọ́n síbẹ̀. Gbogbo eléyìí, ẹ jẹ́ ká tún àwùjọ wa ṣe, jẹ́ ká ṣàkíyèsí, ẹ jẹ́ ká ṣe ìwádìí ibi táwọn ọmọ wa bá ti fẹ́ lọ́kọ. Ẹ jẹ́ ká wo ohun táwọn bàbá wa tán ṣe láyé ìgbà tiwọn. Wọ́n á ṣe ìwádìí fínífíní kó tó di pé ọmọ ń yàn pé ibí ni mo fẹ́ ní ọkọ sí. Bẹ́ẹ̀ náà ni ibi tí ọmọkùnrin náà tó fẹ́ ní ìyàwó sí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ nǹkan wọn ní kò kún agbọ̀n, afẹ́fẹ́ báyìí òun ni ó ń gbé e lọ. Ọ̀rọ̀ náà lẹ ti bọ́ lẹ́nu àwọn àlejò wa yẹn, Díákónì Comfort Oyèníkẹ́ Aya Adéwuyì, àkìyín lọ́pọ̀lọpọ̀. Tí n bá padà dé, àmọ́ wa dábìrì lórí ètò yìí pé ìpàdé á di ọjọ́ 8.
Yeah, that's African way of dancing this type of music. You fold your hands in front of you. Then you make sure from your head down, down to your waist, half of your body. Let it be a little bit still, you know, where you are. Then again, right from the middle of your body, which is your waist, down, down to your feet. Let it go according to this beat, the bass drum. Boom, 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 boom. You go right. You go left. You go right. You go left. You can make it as fast as possible if you like. This way. Right, left, right, left, right, left, right, left. That's it. And I'll be very happy if we can all speak Yoruba together. Yoruba is my mother language from the western side of Nigeria and Africa. We have to start from Emajo, which is called Emajo. Emajo means dance on in Yoruba language. And I want you to dance on as well. We start this way. Emajo. Yeah, it's coming up right now. Emajo. I want us to be as loud as possible so that the sun will vanish away with the voices. Emajo. Yeah, we are half of the way right now. Emajo. All right.
A ní rí jù báyìí lọ lórí ètò Arúgbó Ṣògèrè tí ọ̀tẹ̀ yìí. Ìpàdé á di ijọ́ 8 lágbára Elédùmarè. Ẹ sì má gbàgbé, àní tẹ́ ẹ bá fẹ́ ká wá ṣe àkálẹ̀ pẹ̀lú àwọn arúgbó yín, ẹ pè mí Ọlábísí Àlàdé Bello sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí máa fi sílẹ̀ yìí. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún ajú pé gbogbo àná là ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí àgbà kó tán lórílẹ̀. Ẹbí tá a bá ti ń gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbàlagbà yìí, àwọn ọ̀dọ́ èní náà wọ́n á máa rí nǹkan, wọ́n á máa fi ṣe àtọ́nisọ́nà, wọ́n á máa fi ṣe òye, wọ́n á máa fi ṣe àríkọ́gbọ́n àbí àwòkọ́ṣe. Ìdí tí a fi gbé ètò yìí kalẹ̀ nìyẹn. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi 09032936649, 09032936649. Ẹ pè wá ká wá gba àkálẹ̀ àwọn àgbàlagbà, àwọn ìyá àbí àwọn bàbá wa, ká lè bu omi ọgbọ́n kan àbí mélòó kan mu láti ọ̀dọ̀ wọn. Ìpàdé di ọjọ́ 8 lórí ètò Arúgbó Ṣògèrè. Mi ìfilẹ̀ nínú ìbànújẹ́ lágbára Elédùmarè, àní pàdé nínú ìbànújẹ́. Ẹ má gbàgbé ìkànnì òmìnira yín, òun náà lélẹ́yìí, Freedom Television Channel 34 UHF. Ìpàdé di ọjọ́ 8.
You face your lady and let your lady face you. If you have none, don't worry yourself. Just face me. All what you need to do, stay where you are and fold your hands in front of you this way. Yeah, that's African way of dancing this type of music. You fold your hands in front of you. Then you make sure from your head down, down to your waist, half of your body. Let it be a little bit still, you know, where you are. Then again, right from the middle of your body, which is your waist, down, down to your feet. Let it go according to this beat, the bass drum. Boom, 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 boom. You go right. You go left. You go right. You go left. You can make it as fast as possible if you like. This way. Right, left, right, left, right, left, right, left. That's it. And I'll be very happy if we can all speak Yoruba together. Yoruba is my mother language from the western side of Nigeria and Africa.
We have to start from EMAJO, which is called Emajo. Emajo means dance on in Yoruba language. And I want you to dance on as well. We start this way. Emajo. Yeah, you're coming up right now. Emajo. I want us to be as loud as possible so that the sun will vanish away with the voices. Emajo. Yeah, we are half of the way right now. Emajo.